أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. أصبحنا وأصبح الملك لله والحمد لله، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن دليلا وإماما وبالكعبة قبلة وبالمؤمنين إخوة، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Akí ọba ọlọ́lá, ọba ẹlẹ́yìn, ọba oníkẹ́, ọba olóore, ọba aláàánú, ọba aláforíjìn, ọba tó ga, Ọlọ́run tó gbọngbọ́n. Akí Ọlọ́run tí ò lórogún, tí ò lọ́ba kan, ó nìkan náà lọ́ba láéláé, kò lórogún, kò lẹ́gbẹ̀ra, kò lẹ́nìkejì, ó nìkan lọ́ba tí ń fi bó ṣe tóbi tó ṣèjọba rẹ̀. Allahu akbar kabira. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó jọ kó bá a ṣe fún Ànábì wa Muhammad nígboro Madina. Lẹ́yìn wá àgbà yẹn lákì gbogbo àwọn ẹni ire tí wọ́n lora náà re lọ́kànmọ́ ní kéwú, lóní tẹ̀sùbà àti lóní wàásí káàkiri gbogbo ohun tí jáyé. Àlékún àlùbáríkà Ọlọ́run torí ire rẹ̀, tìdùnnú rẹ̀, tayọ̀ rẹ̀, tàlàáfíà rẹ̀, Ọlọ́run jí ó máa bẹ́ni kọ̀ọ̀kan wà gbé. Lẹ́yìn náà ni mo kí gbogbo wa káàkiri gbogbo ibikíbi tólúwa ti ní kẹ́ ẹ máa wò mí, ìyẹn ní ìkànnì Kaola Media. Láàrin bíi some minutes, ìṣẹ́jú díẹ̀, òun náà ni mo kàn fi ní kí n kàn ṣàlàyé níwọ̀nba, nítorí pé ẹni tí kò bá láròjinlẹ̀ ni ò ní mọ̀ pé n tí ó burú jù òun náà ni wàhálà, òun lógun. Ọlọ́run kó jọ kó má jẹ́ kí a kárí wàhálà. Ẹ sì máa wò ó, lẹ́yìn Ọlọ́run tó ní gbogbo ayé, ẹni tó tún kàn ìjọba ni. Kò sí ẹ̀dá kankan nínú ayé tó gbọ́dọ̀ fi ẹnu àbùkù kan ìjọba. A gbọ́dọ̀ fẹnu ẹ̀tẹ́ kan ìjọba. A gbọ́dọ̀ fi ẹnu tí ò dáa, a gbọ́dọ̀ fi kan ìjọba, nítorí pé ohun tó lúwọ́ ọba àlekè ọlá tó mọ̀ọ́mọ̀ pè wá sákìsí ẹ̀ nínú Alukur'an, òun láyé Alukur'an tó ní àti Allaha wa àti ar-rasula wa ulul amri minkum. Ó wá ní fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi wa rasulihi. Olúwa sọ pé ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé àwọn òjíṣẹ́ tí mo rán sí yín, torí pé wọn ò ní sọ nǹkan míì yàtọ̀ sí ní tí mo bá fi rán wọn. Lẹ́yìn náà, ẹ sì tẹ̀lé àwọn aláṣẹ tí ń bẹ ní inú yín. Olúwa ọba àlekè ọlá ló fún aláṣẹ ní special recognition tí ò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ fi idà, tó gbọ́dọ̀ fi ọwọ́ pa idà aláṣẹ lójú. Mo kí yín, èmi lọmọ yín Kàfílà ni mí, ọmọ Ahmed Rufai. Ìgboro England ni mo wà yìí, yẹn ní London. Láàrin ìṣẹ́jú yìí kó tó di pé àmúra jímọ̀, ó ní mo ní pé kí n sáré sọ briefly nípa ọ̀rọ̀ president àgbáyé, ìyẹn Trump, àti president orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Olúwọba àlekè ọlá lọba tí ó tóbi jùlọ. Initially, ń ta àkọ́kọ́ gbọ́, òun náà ni wípé wọ́n ní president America wọ́n fi ẹjọ́ àwọn tí wọ́n jẹ́ Christian, wọ́n report nípa ìkórìíra tí àwa Mùsùlùmí bóyá tí wọ́n fi hàn wọ́n. So eléyìí lọ̀rọ̀ tí à ń gbọ́ kó tó di pé a tún wá gbọ́ wípé ọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́ wípé ìfẹ́ tí wọ́n ní sí orílẹ̀-èdè Nàìjíríà ó kéré, wípé nítorí ẹ̀ òun náà ni Trump tí í ṣe president America òun náà ṣe fẹ́ yọjú. Ṣe rí Olúwa ọba àlekè ọlá, òun lọ́ba tí ó ní gbogbo nǹkan.
Òun náà láti máa bẹ̀ lórí gbogbo àlámọ̀rí. Kò sẹ́nì kankan tá a lè rawọ́ ẹ̀bẹ̀ sí tọ́jọ́ Ọlọ́run tó ní wá lọ. Normally, gbogbo wa ló yé wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú àyà kan nú Alukur'an tó fi mọ̀ọ́mọ̀ ròyìn bí Nàìjíríà ṣe rí, tó jẹ́ pé kò sí ní tí wọ́n ń pè ní ìfàyàbalẹ̀. Gbogbo wa ló yé láti mọ̀. Ní ọjọ́ tí mò ń bọ̀ wá sí England, mo fẹ́ mú àwọn àdílà méjì kan wá kí n tó lọ nú Alukur'an yẹn. Ọjọ́ tí mò ń bọ̀ wá sí England, màá wọ plane mi láàárọ̀. Virgin Atlantic ni mo rà. A wá kúrò ní, mo ń láti sùn Ìbàdàn, má kúrò ní Ìbàdàn ní aago 4 láàrin ìdájí. Láàrin Ìbàdàn sí Èkó yẹn, ó níye dead body tí a rí. Èmi ti ẹ̀ ti sùn lọ́nu mọ́tò. Driver mi àtàwọn ọmọ tán wà nù mọ́tò ló ń pẹ́ à mùdírẹ́, ẹ wo, ẹ tún wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Kò sí ìfàyàbalẹ̀, wàláì, kò sí ìfàyàbalẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, ìpayà ti pọ̀ jù. Kọba tó ní wá kó mọ̀ọ́mọ̀ fi wá láyà balẹ̀. Eyín ò dúró. Ìgbà tá a tún wá wọ bíi Olúwa ọba àlekè ọlá ló mọ̀ọ́mọ̀ ṣe wọ́n ní òyìnbó ni wọ́n, àmọ́ gbogbo ohun tí wọ́n ń pè ní dáadáa, ìwà mùsùlùmí, ìṣesí ire, òun náà ní ìṣesí tí ń bẹ lára àwọn òyìnbó. Nípa bọ́lọ̀ ń ṣe ní kí wọ́n wà accommodating tó wọ́n accommodate èèyàn, tínú èèyàn máa dùn wípé wọ́n á bá wọn lálejò. Gbogbo wa la mọ̀ yẹn. Kì í kú ṣe pé mo lọ bí ó jìnnà. Bó o ní níbo ni London wà sí Nàìjíríà? Ìrìn wákàtí 5 àbí wákàtí 6 ni. Ṣùgbọ́n ẹ wo ìṣe wọn sí ìṣe wọn ní Nàìjíríà. Kí ni tí Nàìjíríà ń ronú lọ́wọ́lọ́wọ́ ń sìn? Àtẹ̀mí àtẹ̀yìn, Olúwa ló ní ẹ̀mí wa. Ẹnìkan ò tí ì mọ̀gbà tẹ́mi wọn dà. Àwọn èèyàn ti ń campaign 2027, tó jẹ́ ipá tèmi àtẹ̀yìn kò sẹ́ni tó mọ̀ bóun ó dìgbà náà. Èyí ò ní aré tí Nàìjíríà ń sá kó tó di pé breaking news yìí kó tó kàn wá kú lẹ́ẹ̀kan náà. Ntí kálukú ń sá eré rẹ̀, òun náà lérè wípé ẹ̀yin ọ̀rọ̀ òṣèlú, lágbájá ni ó wọlé, wọn lè bá dù ú, tàmọ̀dò ni ó wọlé, kìíní kan ni ó ṣe. Ẹ̀mí àbí àlàáfíà àbí security ní Nàìjíríà kò nítumọ̀ sí wa. Àrò kò sí nínú ìròrí wa. Báwo ni gbogbo ẹ̀yin tọ́lọ́run kádàrá kẹ́ ẹ máa jó lórí wa, bó o lẹ́ ṣe ràn wá lọ́wọ́? Kò sí ntẹ́nikẹ́ni ẹnu ṣe tí mo wọ England yìí, mo ti gbọ́. In fact, èmi ti ẹ̀kọ́ mo gbọ́, àǹtí mi ló gbọ́ yìí pé sórí wọ́n ti ń sọ̀rọ̀ rẹ o. Wọ́n ní ṣé ọ̀rọ̀ tó yẹ kó o dá sí, kí ló lè mú ọmọ dá sí, àtiwọ́ àti lágbájá àti tàmọ̀dò àti dọ́là, ṣé ọ̀rọ̀ yóò kàn yá àbí èsè inú Nàìjíríà lẹ́yìn ń gbé? Mo ní mi ì tiẹ̀ mọ̀, which is true, because àkúkú ìlú mi lọ irú mi ní ìsìn ìsàlẹ̀ gbèlú òyìnbó lẹ́yìn kí n kàn wá wéré kí n sì padà sí Nàìjíríà. Mi ì lè gbèlú òyìnbó mọ́. Iṣẹ́ mi ò bọ́ọ̀dì sílùú òyìnbó. Gbogbo business mi, Nàìjíríà ló wà. Gbogbo ohun tí mò ń ṣe, tí mo fi ń jọmọlúàbí, tí mo fi ń jẹ́yàn, Nàìjíríà ló wà. Gbogbo àwọn ọmọ mi, Nàìjíríà ló wà. Àwọn student mi, Nàìjíríà náà wà. Àwọn òṣìṣẹ́ mi, Nàìjíríà náà wà. Tíyẹn bá ròyìn pé nǹkan kan bẹ tó ń lè fi protect ara wọn, séèyàn lè protect nǹkan míì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́? Ọlọ́run nìkan ni protector. Allahu huwal hafiz, ó nìkan náà lọ́bọ oníṣọ́. Ẹ wá wo nǹkan tí Ọlọ́run sọ ní Alukur'an. Ń gbọ́ Ọlọ́run subhanahu wa ta'ala, ọba tó lágbára, tó gbọ̀ngbọ́n, ọba sọ̀rọ̀sọ̀rọ̀, tólúwa yẹn mọ̀ọ́mọ̀ sọ fún wa nínú Alukur'an. Bàdà a'udhu billahi minash shaitani rajim. Olúwa ní daraballahu mathalan qaryatan kanat aminatan mutma'inna. Ó wá ní ya'tiha rizquha ragadan min kulli makan wa kafarat bi an'amillah fadhaqa Allahu libasal ju'i wal khawf bima kanu tasna'un. Olúwa ní èmi Ọlọ́run tí mo ní àfikún lòun kò jọ kó wọlá bí mo ṣe káyà yìí, kò síjọ́ mo lè kà tẹ́mí mi máa balẹ̀ inú ìpayà àfẹ́yìn tí ò bá mọ tí wọ́n ń pè ní tafsirul Qur'an, tí ìtumọ̀ al-Qur'an ò yé, Oní ọmọ wò pé tí ń bẹ́nu Kùránì kéwú lásán ni, kì í ṣe kéwú lásán o, kì í ṣe kéwú lásán. Kéwú tó nítumọ̀, tó ní sábàbù nùsùl, tí ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá à ń wínú Alukur'an tó ní ń ṣe pẹ̀lú agbára ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà ní tí ń bẹ́nu Alukur'an. Láàrin bẹ́ẹ̀, òun náà la fi mọ̀ọ́mọ̀ èyí tí bàbá wa tí wọ́n jẹ́ president America tí wọ́n ronú ṣíṣe rẹ̀ yìí. Ọlọ́run ọba kó jọ̀ọ́, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí Nàìjíríà ṣe rí, kò sí ẹnì kankan tó jàjàbọ́ nínú àwọn kan bẹ tó jẹ́ pé ìkà, ìwà tí wọ́n ń wù, ìwà àkà ni wọ́n, aláburú ni wọ́n, ẹ̀mí kankan ò nítumọ̀ sí wọn. Tí ẹgbẹ́ àti Kírísítẹ́nì àti mùsùlùmí kò tí ẹ nítumọ̀ kankan sí wọn. Ọlọ́run nìkan ni ká máa bẹ̀, òun nìkan lọ́ba olùṣọ́, kó jọ̀ọ́ kó má káwọ́ ọ̀ṣọ́ ẹ̀ kúrò lórí wa. Ẹ wá máa wò bóyá ọ̀rọ̀ yìí, bóyá Olúwa ọba àlékè ọlá ó lè pé kó lápá débi pé gbogbo Nàìjíríà a máa lè ronú báwo nílùú yẹn ó ṣe dáa, báwo nílùú yẹn ó ṣe rọrùn, báwo làlàáfíà ṣe máa bálùú yẹn, báwo làlùbáríkà ìlú yẹn ó ṣe pọ̀ sí, báwo lóríire bí ó ṣe pọ̀ sí, báwo ni dáadáa bí ó ṣe pọ̀ sí. Ṣe mọ̀ pé àwọn aráàlú president America, nínú gbogbo àwọn tí wọ́n ń ṣèjọba, wọ́n bẹ̀rù Trump yàtọ̀. Ẹ wo Joe ní tí a bá yẹn ṣèjọba, wọ́n bẹ̀rù ẹ̀, ká tó wá sọ pé ńgbà tó dé ń sìn, kò sólúwẹ̀ tó tó gbéná wojú ẹkùn. Bàbá wa tẹ́ ẹ jẹ́ president orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa Ahmed Bọ́lá Tinubu, Olúwa ọba àlékè ọlọ́wọ́ bá wa pẹ̀lú yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ìfàyàbalẹ̀ Nàìjíríà. Anabi wa sallallahu alayhi wa sallam ó ní sayyidul qawmi khadimu. Nàìjíríà nìkan láti rí olórí gẹ́gẹ́ bíi wípé òun ló gbọ́dọ̀ máa wà nínú àlàáfíà jùlọ, òun ló gbọ́dọ̀ ní ó gbọ́dọ̀ níṣòro rárá. Àwọn advanced country, àwọn olórí ìlú wọn ń ṣerú ìlú wọn ni. Wọ́n ní program fẹ́yàn, kódà wọ́n ní program fẹ́ranko. Abẹ́ẹ̀gbọ́, ẹranko tí èé ṣe pé ó lè ṣe nǹkan kan fún wọn, àwọn aláwọ̀ funfun létò fún wọn. Èèrà ò gbọ́dọ̀ rin ẹranko wọn, kò gbọ́dọ̀ rin ẹyẹ wọn, kò gbọ́dọ̀ rin ajá wọn, kódà kò gbọ́dọ̀ rin ẹlẹ́dẹ̀ wọn, kò gbọ́dọ̀ rin olóńgbò wọn. Wọ́n ka gbogbo wọn sí ẹbí ara wọn. Wọ́n gbà lẹ́mìí wípé Ọlọ́run tó dá àwọn yẹn, ó ló dá àwọn náà, ó jẹ́ kí wọ́n pàtàkì wọn. Kí wọ́n á ní program tiwa, àwa tá a máa wo ẹlẹ́mìí ẹgbẹ́ wa, tá a jọ ń sọ̀rọ̀, tá a jọ jẹ́ ọmọlúàbí, tọmọnìyàn ní Nàìjíríà tí ọmọ wò fẹ̀tòfẹ̀tò bíi kò fàyè lẹ̀ fóun. Bọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bá a ti ń lo ìsẹ̀mí nìyẹn. Kọ́ba tó ní wá kó jọ̀ọ́ kó ṣe wá ní ẹni tí yóò ṣàánú. Ẹ dákun, a fi Ọlọ́run àtànábì bẹ̀ wá. Ọlọ́run ló wá sọ́nù Alukur'an yẹn, ó ní daraballahu mathalan. Mo mú àpèjú kan wá, àpèjúwe kan wá. Qaryatan, àwọn ìjọ kan ní, kanat aminatan mutma'inna. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fún wọn ní fàyàbalẹ̀, mo fún wọn láwọn resources, mo fún wọn lówó, mo fún wọn ní gold, mo fún wọn lópo, mo fún wọn ní jẹ́èyàn, mo fún wọn lálùbáríkà. Èmi Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ o. Kanat aminatan mutma'inna, mo ṣe wọ́n lẹ́ni ìfàyàbalẹ̀. Kódà yá tí arísìkò àrọ̀ ghadan min kulli makan. Kódà ní gbogbo ibikíbi tí wọ́n bá nawọ́ sí ni mo ti máa nawọ́ ọlá sí wọn, màá fún wọn lọ́lá. Tí wọ́n bá ti láwọn béèrè nǹkan kan tó béèrè, mo ti fún wọn, mo ti fi lé wọn lọ́wọ́. Gbogbo rọra yìí, wọ́n tiẹ̀ wá rò sí nǹkan kan, wá yàyọ̀ pọ̀rọ̀, wọ́n wá ń fa burú san oore tí mo fún wọn. Wa kafarat bi an'umillah. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń sọ yìí pé ọ̀rọ̀ ọ̀nà ọ̀rọ̀ wa ò ká Amẹ́ríkà, àìsàròjinlẹ̀ ni. Ẹ ṣe lọ́rọ̀ wa ò ká Amẹ́ríkà. Àwọn wo ló fún wa lómìnira? Kì í ṣe Amẹ́ríkà ni, Amẹ́ríkà ni nà ó. Tá ẹ bá tiẹ̀ ní ẹ fẹ́ bẹ̀ wọ́n, Yóò ti ní solution tẹ́ fẹ́ find sí problem tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ebi ń tèmi àti yín ń sáré rẹ̀, ó ní election 2027, ó là ń sáré ẹ. Kí ló kàn wá pẹ̀lú ẹ̀mí ẹni ọmọnìkejì? Kí ló kàn wá pẹ̀lú welfare wọn? Kí ló náà wá pẹ̀lú security wọn? Kí ló náà wá pẹ̀lú ebi tí ń pa wọ́n? Gbogbo ohun tó bá rí ni kó máa ṣe wọ́n. Àní káwọ́ sátì máa bẹ lẹ́yìn tí ọmọ jó lórí wọn. Ntọ́gọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ ọmọ Nàìjíríà ń ṣe nìyẹn. Àwa fi Ọlọ́run àtànábì àfi bẹ̀ wá. Ẹ jẹ́ ká wá solution sí problem tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kò gbọ́dọ̀ ṣe àfa kan lódodo, ẹnìkan ò gbọ́dọ̀ gbiná wojú ìjọba o. Àmọ́ ibẹ̀ náà la ti wà, ibẹ̀ náà la wà, àgbéná wojú yín. Ẹ bá wa find the solution. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn ò ní lè wí ọ̀rọ̀ kọ̀rọ̀. Àwọn ará diaspora náà free láti sọ anything. Láàrin ọjọ́ díẹ̀ nísìn, èmi ń bọ̀ sí Nàìjíríà padà. Nàìjíríà ni mò ń gbé, ìgbélú mi. Mo bá kúrò Nàìjíríà tí mo tún lọ ìlú mi, ìtúpa sí Nàìjíríà. Ibi Olúwa fi ìsẹ̀mí tèmi sí nìyẹn. Ṣùgbọ́n lọ́n ló sọ́nù Alukur'ani pé fazakir, ó ní fa inna dhikra tanfa'ul mu'minin. Ọlọ́run ní ẹ ṣíra yín létí, ẹ pera yín sákèsí, ẹ ṣe wáàsí fúnra yín, nítorí pé wáàsí ó máa ṣe àwọn onílàákàyè, yóò máa ṣe wọ́n láǹfààní. Oní fasalu ahla dhikr in kuntum la ta'lamun. Ó ní ẹ lọ béèrè, ẹ jẹ́ ó yé yín ọ̀rọ̀ mi, kẹ́ ẹ jẹ́ ó yé yín tó bá jẹ́ pé ẹ mọ̀. Gbogbo advanced country tí wọ́n létò fọmọ ìlú òsì. Àdúgbò ni mo wà yìí, school wà ń bẹ̀, àwọn ọmọ náà bẹ́nu iléèwé tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ yìí. Iléèwé ìjọba ni wọ́n ń lọ. Private school mélòó ní bẹ́ẹ̀ lóyìnbó? Àwọn gọ́fìmẹ̀ntì ní ètò, wọ́n ní ètò tó wà kamil nítorí bọ́ọ̀lù àwọn ọmọ wo ṣe lè bá bí ó ṣe dáa. Ẹ wo ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ ní yunifásitì tó jẹ́ pé ńgbà wọ́n bá parí service, wọ́n tún máa rìn káàkiri ni. Kìí ṣe pé wọ́n ń kẹ́kọ̀ọ́ ní ìkẹ́kọ̀ọ́ wípé ó dáa náà o, tán bá ṣe tán, iṣẹ́ ti wà ńlẹ̀. Ṣé ìsẹ̀mí jọ̀hún ṣe là ń lò nísìn? Ẹ̀bí ní jọ̀hún tó mọ́ báyìí ṣe tán yunifásitì, wọ́n ti bá prepare iṣẹ́, wọ́n ti gbé mọ́tò tí wọ́n ti fún nílé tí ọmọ gbé, wọ́n ti jẹ́ ó yé wípé a mọ pàtàkì ẹ̀kọ́ tá a kọ́. Ṣé bẹ́ẹ̀ la ṣe ń lo ayé Nàìjíríà nísìn? Ọmọ máa jìyà ẹ̀kọ́, yóò tún jìyà àti lo ẹ̀kọ́ ni, nítorí pé kò sí program fẹ́nikẹ́ni. Ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Nínú Alukur'ani, Ọlọ́run ti wá ní wa kafarat bí an'amillah, fa kafarat bí an'amillah. Olúwa sọ wípé ẹrú Ọlọ́run kẹrin, Bra Taiwo Jọ́kí Azeez, wọ́n ní kò kí ń sa Amẹ́ríkà o, wọ́n ní United Kingdom tá a wà yìí, ìyẹn ní London tá a wà yìí, àwọn ni wọ́n ṣe sábàbí wa. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ẹ sọ fún mi, àwọn oní control ayé nísìnyí, ṣé kìí ṣe US ni? Amẹ́ríkà kọ́ ni? Bá a ṣe wà ní UK yìí náà, èwo náà ni tí wọ́n fẹ́ ṣe náà ní UK tán tán náà ò ní tí wọn ò ní contact ara wọn? Àwọn òyìnbó, àwọn mọ bí wọ́n ṣe ń lo ayé ara wọn. Ẹ dákun, Ọlọ́run sọ wípé ìgbà mo wá fún yín ní gbogbo ohun tí jọlá, tí mo fún yín ní gold, tí mo pọ́n yín lé, tí mo pàtàkì yín, tí mo bàbàrà yín, tí mo ẹ̀rì mọ́ yín, tí mo fi yín láàbalẹ̀, tí máa rí i pé gbogbo ẹ̀ náà ìmoore lẹ fi ń san, oore aburú lẹ fi ń san, máa ní òburú ṣé ń tẹ́ ẹ fẹ́ níyà. Ọlọ́run á fún wa láwọn olórí tí wọ́n mọ ìyà fi jẹ èèyàn. Ẹ sọ fún wa, ìjọba wo láwa sọ pé nígbà náà ìjọba kan rèé o táwa ní lọ́dẹ̀ wa? Ẹ sọ ìjọba tó wà lórí ìjọba tá a complain. Ìgbà tó sú wa lẹ́nikẹ́ni ọ̀jagun mọ́. Láìpẹ́, Ọlọ́run bá ṣàlékún oríire bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ rántí pé wọ́n sọ fún wa wípé gbogbo nǹkan ló máa rọrùn, ṣùgbọ́n ẹni mọ́tò ò lè kò lè lọ́ọ̀lẹ̀ o? Wọ́n ti jẹ́ òye wa. Eyín náà kò sẹ́ni tí ò gbọ́yé, nítorí pé òǹkálukú ti mọ̀ wípé anybody tí ó bá kówó lé mọ́tò, ó ń láti jẹ́ ní ó lè maintain ẹ̀. Kọ́lọ̀ ń farí sí kíkẹ́ wa. Ìlú táwa yìí náà, kì í ṣe gbogbo wọn ni wọ́n ń lo mọ́tò, àmọ́ wọ́n ń lo ìsẹ̀mí tó rọrùn tó wà successful. Ìsẹ̀mí wọn fàyà balẹ̀, wọn rà sà nǹkankan.
Wọn dààmú fẹ́nìfìn. Kódà ìlú ọkọ wọn, kì í ṣe pé torí pé wọn lówó. Ha, ẹ gbọ́ mi, kí wọ́n má lo mọ́tò sẹ́, kì í ṣe pé torí pé wọn ráyè ṣe, wọ́n ń rí ayé wọn ṣe tó rọrùn. Olúwa ọba àlekè ọlá là ń bẹ̀ kó dákun, kó jọ, kó bá wa sí orílẹ̀-èdè Nàìjíríà dáadáa. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá wa ṣe dáadáa. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé ibi tí kálukú ń ronú kínní yìí dé, àwọn tí ń bẹ ní àwòsí gan, àwọn gan ń sọ pé àwọn faramọ́ tí Trump wí. Olúwa ọba àlekè ọlá kó jọ, kó fi wá láyà balẹ̀, àti mùsùlùmí Nàìjíríà àti Christian Nàìjíríà àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ Nàìjíríà àti gbogbo èyíkéyìí, kódà àtẹni tí ò tiẹ̀ gba nǹkan kan gbọ́. Ọlọ́run kó fi wá láyà balẹ̀. Olúwa mọ tó gbà lérò tó kó gbogbo wa sọ́dọ̀ ara wa. Ọlọ́run sì ti wọ́ọ̀nù wa. Ọ̀gọ̀rọ̀ gbogbo wàhálà tí sì ń ṣẹlẹ̀ yìí, lọ́dọ̀ àwọn alákatakítí ni. Ibẹ̀ náà ni fìtínà pọ̀ sí, ibẹ̀ náà wàhálà ti ń ṣẹlẹ̀. Ọlọ́run tó ní ud'u ila sabili rabbika bil hikmatin wal mau'izatil hasana. Ọlọ́run ní tẹ́ ẹ̀ bá pèpè sójú ọ̀nà mi, ẹ jẹ́ ó jẹ́ pẹ̀lú ọgbọ́n àti làákàyè àtọ̀rọ̀ rẹ̀. Ẹ má jẹ́ ó jẹ́ lórí ìjà àti jàgídíjàgan àti wàhálà. Ẹnìkan ò ní dá yín lóhùn tẹ́ ẹ bá jó ní wàhálà. Ẹnìkan ò ní dáhùn, kò sírú èpè, kò sírú bẹ́ẹ̀ ṣe lè pè wọ́n, wọ́n ní dáhùn tó bá jẹ́ pé wàhálà lẹ fẹ́ fi pè wọ́n sẹ́sìn. Àìfi wàhálà pè ní sẹ́sìn kẹta fẹ́ pè ọ́ gbọ́. Ní tí wọ́n sọ ní pé ẹ̀ níná tẹ́ ẹ lè fà wọ́n sí. Kí ló dé tí fìtínà tí wàá pọ̀ sáwọn aláàbọ̀ Ọlọ́run pín náà àtàlìjẹ́nà ni? Sáwọn aláàbà fara alẹ́ iná síná ni? Sáwọn aláàbà fara àlìjẹ́nà sálìjẹ́nà ni? Olúwa ọba ìlẹ́kẹ́ Ọlọ́run ní padà lẹ́yìn wa o. Ọlọ́run fi aláyàbalẹ̀ Nàìjíríà o. Ọlọ́run ó ṣàánú wa o. Yóò ṣe wá lẹ́ni ire, yóò sì ṣe wá léèyàn dáadáa, yóò dẹ̀ ṣe wá lẹ́ni àlùbáríkà. Ọlọ́run ó fàánú rẹ̀ pẹ̀lú wa, yóò fi ìkẹ́ rẹ̀ kẹ́ wa, yóò ṣàánú wa, yóò pẹ̀lú wa. Ọlọ́run ó bò wá láṣìírí. Ìdùnnú àtayọ̀ tá a fi Nàìjíríà sí, Ọlọ́run jẹ́ abá Nàìjíríà kó wá fún wa ní ìdùnnú bẹ́ẹ̀ o. Ọlọ́run fún wa lálùbáríkà bẹ́ẹ̀ o. Ọlọ́run fún wa lóríire bẹ́ẹ̀ o. Ọlọ́run fún wa láyọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run fi wá láyà balẹ̀ ń bẹ́ẹ̀ o. Ọlá nàbí wọn Muhammad, ọlá nàbí wọn Muhammad. Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo bá tiẹ̀ fẹ́ travel, bí kí n wọ Ethiopia àbí mo wọ other kìíní àbí kí n wọ flight mi, eléyìí tí máa wọ flight èyí, ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ kọ́ nìyẹn. Ǹjẹ́ ẹ mọ irú àlejò tí wọ́n ṣe wá nínú aircraft nítorí pé plane wọn la wọ̀? Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ńgbà tá a wá sọ̀kalẹ̀, ibi tá a ti sọ, ibi tá a gbà sọ̀kalẹ̀, ibi tó yàtọ̀ síbi à ń gbà sọ̀kalẹ̀ ni. Recognition tí wọ́n fún wa torí ipa ara Virgin Atlantic ó yàtọ̀ sẹ́ni tó ra airline míì. Ìgbà wá lálejò tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá dé pẹ̀lú flight míì, wọ́n lè ní ọ̀dà káwọn nǹkan kan máa check wa. Wọ́n á ṣe thorough investigation, wọ́n á check wa thoroughly ká tó bọ́ta. Eléyìí, wọ́n check wa thoroughly o, wọ́n ń kí wa pẹ̀lú mọ́ríàbá ni o, nítorí pé plane wọn la wọ̀, torí pé plane wọn òun náà la wọ̀ tá a sọ̀kalẹ̀ nú ẹ̀. Olúwa ọba àlekè ọlá kò ní í padà lẹ́yìn wa. Ọlọ́run ó ṣàánú wa. Brother Olúfowóbí Adéníyì, ok, wọ́n ń ṣàlàyé nípa ẹ̀sìn, nípa Christianity àti Islamic religion. Wọ́n ní ẹyọ kan, ẹyọ kan ni wá. Wọ́n ní program, wọ́n ní problem wa ní country yìí ó ní wípé a lọ síwájú nínú nǹkan kan, ìjọmọlúàbí ò sì nítumọ̀ sí wa, even látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí àtẹni tí ì ṣe mùsùlùmí. Ọmọlúàbí, kéèyàn ní integrity, kó ní humanity, eléyìí wà very essential. Olúwa ọba àlékè Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ọlá nàbí wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billah. Ọlọ́run fi aláyà balẹ̀. Ẹ̀yin ará diaspora, akíyín, akíyín. Ọlọ́run ọba àlékè ọlá yóò máa bá wa kíyín. Ọlọ́run ó jẹ́ àjọ láṣepẹ́, Ọlọ́run jẹ́ àjọ gùn lẹ́mìí. Ẹ má mind mi pé mo tún wọ aṣọ wọn o. Aṣọ wọn tó common jù ni mo wọ̀ yẹn.
Torí ipò tútù yìí kọ̀pọ̀ ọ̀pọ̀ náà láàárọ̀ yìí, àmọ́ ara mi ò gbà, òun ló jẹ́ n kó sínú èyí tí mo kó sí yẹn. Ọlọ́run jẹ́ àjọ láṣepẹ́ lágbára Ọlọ́run. Ìdùnnú àtayọ̀ òun náà láti fi máa pàdé. Ọlọ́run fi wá láyà balẹ̀. Inna hadhihi tadhkira faman sha'a attakhadha ila rabbihi sabila. Ọlọ́run bá àlékè ọlá ò ní padà lẹ́yìn wa. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.